Nígbà tí wọ́n ṣe Kérésìmesì àbí Happy New Year, K1 ó káwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ lọ sọ́dọ̀ bàbá wa Tinubu ní Aso Rock. So ìkànnú àwọn ọmọ yẹn, eléyìí tó jóbìnrin, ó kúnlẹ̀, ìkànnú àwọn ọkùnrin yẹn kàn náwó fún
Ó náwó báyìí sí ààrẹ ni.
So president náà ò dẹ̀ bá wí. Ṣe rí àṣà wa.
Pé ẹ má bínú, pé ọmọ K1 ó nawọ́ sí ààrẹ Tinubu.
ó náwó sí ààrẹ Bóyá ìlú òyìnbó gan lọmọ
Tinubu ò dẹ̀ ríro.
Nílẹ̀ Yorùbá, coronet obas, àwọn tó ń race, wọn ò rí nǹkan kan bá nílẹ̀ pé àkọsílẹ̀ rèé o, bí ọba ṣe ń ṣe báyìí nìyí o, oye ọjọ́ tó máa lò nípèbí. That's why nígbà míì ẹ rí ọba míì á ṣí orí ẹ lẹ̀, ọba ò kì í ṣí orí sílẹ̀. Ẹ rọ́ba míì á wọ short knicker, á dẹ̀ jáde lọ, lè lọ bí apalọ̀ kó lọ ra kó. Àwọn culture wa àti tradition wa ó ń wà eroded away. Ẹni tá a sọ di ọba tó jẹ́ orí adé tó ń hùwà bó ṣe wù, àbí kọ́ bá máa dọ̀bálẹ̀ káàkiri. So nígbà tí èèyàn jẹ́ ajagungbalẹ̀, land grabbers, kò jẹ́ wípé àmì ẹ rí feasible means of livelihood lákòókò tí ọba àtijọba yọ ní, torí process àti ìjọba gan wọ́n ti pò sàn.
Wọ́n ti pò sàn.
Àwọn tá à ń pè ní kingmakers, ẹ mọ̀ pé àwọn afọbajẹ, Àkókò ọdún tí wọ́n ní ṣe ló dàbí ìgbà tá a bá fẹ́ ṣe election.
Àfọbàjẹ́.
Wọn tó wà ní INEC, ó ti mọ̀ pé Ọdún 4 tó ti fi ń rùn pa ẹ, ọdún kan, ọdún election year ẹ, kò dẹ̀ lákọsílẹ̀.
Iṣu máa wọlé.
Àwọn tó ń ṣe afọbajẹ náà wá wò pé time tí wọ́n nìyí. Ẹlòmíà gbowó lọ́wọ́ A, àtúgbà lọ́wọ́ B, wọ́n wá ti di highest bidder. So àwa yà yín lẹ́nu gan pé èmi rò pé Ifá ló máa ń mú ọba, mi ò rò pé Ifá ń mú ọba mọ́, àbí kó jẹ́ Ifá tó ti sùn.
Ṣé Ifá máa ń sùn ni?
Ifá tí ò ríran, torí pé wọ́n ń gbẹ́lẹ́bi fáláre gbáláre fún ẹbí owó. Ó possible kéèyàn má tọ́ mọ́ ìdílé ọlọ́ba kó dẹ̀ má jà sọba tí owó bá tó bá tó. So ara àwọn nǹkan tó ń fà náà ni.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ìbà fàdẹ̀dá, aṣẹ̀dá, adániwáyé, adániwáyè, adániwáyege. Wọ́n á máa wí pé gbogbo ẹni tí ọlá tọ́ sí, ká fún un lọ́lá. Gbogbo ẹni tí ìkẹ́ ìgẹ̀ tọ́ sí, ẹ jẹ́ á fún un. Olódùmarè òun ni gbogbo ọlá ògo ló tọ́ sí. Èyí ni mo fi ń kí yín ní dédé àsìkò yìí níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, Alàgbà Ayọ̀ Arówójolú. Mo kì í sà.
Ẹ ṣeun, àtọkùn.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ jẹ́ àti lámèyítọ́ àwùjọ, tá a bá wo àwùjọ wa lónìí, àṣà àti ìṣe wa ó ti ń lọ, tàbí ká sọ pé ó ti ń tán. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí kí ni àṣà àti ìṣe Yorùbá gan?
Well, àṣà àti ìṣe. We're talking about culture and tradition.
Bẹ́ẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé ó ti wọnú ara àwọn ìṣẹ̀ǹbáyé, àwọn tí a bá láyé àti bí a ṣe ń ṣe gẹ́gẹ́ bí káàárọ̀ oòjíire ọmọ Yorùbá. Fún àpẹẹrẹ, there has been growing concern pé ọ̀pọ̀lọpọ̀ ọba nílẹ̀ Yorùbá, coronet obas, àwọn tó ń raise, wọn ò rí nǹkan kan bá nílẹ̀ pé àkọsílẹ̀ rèé o, bí ọba ṣe ń ṣe báyìí nìyí o, oye ọjọ́ tó máa lò nípèbí. That's why nígbà míì ẹ rí ọba míì á ṣí orí ẹ lẹ̀, ọba ò kì í ṣí orí sílẹ̀. Ẹ rọ́ba míì á wọ short knicker, á dẹ̀ jáde lọ, lè lọ bí apalọ̀ kó lọ ra kó. Àwọn culture wa àti tradition wa ó ń wà eroded away. So téèyàn ò bá mọ̀ nípa culture àti tradition, kò ní, because I need the guide. Gbogbo bí nǹkan ṣe wà, ó ti wà tẹ́lẹ̀ rí.
Pé ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́.
Kò gbọ́dọ̀. So bí a bá bá nǹkan kan nílẹ̀, olúkálùkù á kàn ṣe ohun tó wù. Àwọn olóyìnbó máa ní, when the purpose of a thing is not known, abuse is inevitable. Ẹni tá a sọ di ọba tó jẹ́ orí adé tó ń hùwà bó ṣe wù, àbí kọ́ba máa dọ̀bálẹ̀ káàkiri.
Àti mo tiẹ̀ àti ẹ̀ sì máa wọnú ọ̀rọ̀ ọba yẹn dáadáa, ṣùgbọ́n mo fẹ́ ká kọ́kọ́ mú látòrí àṣà wa yẹn gan lójú méjèèjì. Tá bá ní àwò nípa ọ̀rọ̀ àṣà, àwọn èèyàn ń pariwo ẹ́ àṣà wa tiẹ̀ ti ń tán, àṣà wa ti ń tán. Àwọn nǹkan wo ni a lè sọ pé ó so pọ̀ mọ́ àṣà Yorùbá, tàbí ká sọ pé kí ni àṣà Yorùbá gan?
Àṣà Yorùbá ó dá lórí ọmọlúwàbí culture. Ṣe rí Yorùbá gidi gan, torí mo fẹ́ lè sọ pé wọ́n ń pè nǹkan ní culture shock. Dilution ti wà. Fún àpẹẹrẹ, ọmọ Yorùbá ò sí fún lóòótọ́. Yorùbá sọ pé ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀.
Ká kó lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Ṣùgbọ́n kì í ṣe lọ́nà àìtọ́. Tẹ bá ní ẹnìkan tó ń du ipò, tẹ dẹ̀ mọ̀ pé ẹni yìí kò kájú wọn, bó tiẹ̀ jẹ́ ọmọ wa ni, ó better kéèyàn wò ó ṣe o, torí pé a gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ. Gbogbo culture, gbogbo tradition, ó ń fún wa ní identity ni. Tẹ bá wo Nàìjíríà yìí báyìí, identity olúkálukú yàtọ̀. Lébẹ̀ lọ, ọmọ Yorùbá ni ọmọlúwàbí. O ò lè rí ọmọlúwàbí kó fẹ́ lọ kí kó rágbàlagbà kó dẹ̀ náwó. Wọ́n ṣe nílẹ̀ míì o. Mo rántí fọ́nrán kan tá a wò eléyìí gan pẹ́ nígbà tí wọ́n ṣe Kérésìmesì àbí Happy New Year. K1 ó káwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ lọ sọ́dọ̀ bàbá wa Tinubu ní Aso Rock. So ìkan nínú àwọn ọmọ yẹn, eléyìí tó jóbìnrin, ó kúnlẹ̀, ìkan nínú àwọn ọkùnrin yẹn kàn náwó fún
Ó náwó báyìí sí ààrẹ ni.
So president náà ò dẹ̀ bá wí. Ṣe rí àṣà wa.
Pé ẹ má bínú, pé ọmọ K1 ó nawọ́ sí ààrẹ Tinubu.
ó náwó sí ààrẹ Bóyá ìlú òyìnbó gan lọmọ Ṣùgbọ́n ṣe wọn pé a tún ní àṣà nílẹ̀ Yorùbá pé àjọ máa ń gbogbo àdúgbò lájọ máa ń kọ́ ọmọ.
Tinubu ò dẹ̀ ríro.
O ò lè sọ pé torí ọmọ yìí ò ń ṣe ọmọ mi, Orú ibẹ̀ ló yẹ kó ti rọra fà á létí pé, "Hey, we don't do like this," pé ààrẹ tó ju ọba lọ, ààrẹ tó ju gbogbo lọ. Ọba ti rí àgbàlagbà, wà túbá. Ẹ lè fẹ́ gán mọ́ọ̀lù ẹ̀, kó rẹ́ni tó ju ẹ lọ, kó rẹ́ni tó nírun funfun, àbó lọ sí ATM ni ẹ wá wà nú òrùn tó jẹ́ àgbàlagbà. Ẹ̀tọ́ ni fún tó bá jẹ́ pé proper traditional culture, ìwọ tó la wà wàá fi bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kí bàbá yìí, ẹ jẹ́ kán lọ wájú.
Wàá bọ̀wọ̀ fún.
Bó ṣe yẹ kó rí nìyẹn dẹ́ ọmọlúwà, ọmọ Yorùbá, through the ọmọlúwàbí culture, wọ́n mọ bọ́n ṣe ń kíyàn, wọ́n dẹ̀ mọ àpọ́nlé. Eléyìí ò sí láwọn ẹ̀yà míì, ò bá jẹ́ Ìgbò àbí nǹkan. Láti mo lọ sáàbù ní Òwèrì, ìyàlẹ́nu kan tí mo kọ́kọ́ rí, bàbá jí láàárọ̀ báyìí, á kàn náwó, ọmọ yẹn gan ló máa náwó sí, ee déèdì dé, wọ́n á jọ gbọ́wọ́. Ara àwọn àṣà tó tún wà, ìṣe. Ẹni tó kú ńgbà yẹn ọ̀dọ́ ni, ó sì ní bàbá, ó sì ní ìyá. Wọ́n ṣe patí yẹn, ó pọ̀. Oríṣiríṣi gúdà, oríṣiríṣi bíà ni wọ́n mu níbẹ̀. Wọ́n á yà mí lẹ́nu, wọ́n á rí i pé ara ohun tó dá wa yàtọ̀ nìyẹn ní culture, nínú ìṣe àti àṣà Yorùbá. Kò tọ́nà pé ẹni tí ó kéré síyàn tó bá kú, kò tọ́ fún ìwọ láti lọ bẹ̀.
Ọ̀dà. Lọ síbẹ̀. Ó dà, ká má wàá dènà pẹnu. Mo rántí mo gba ìpè kan níbi ìjẹta. Ìkan náà àwọn olólùfẹ́ wa láti Canada, ó wá ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Bó ṣe ń sọ̀rọ̀ làwọn ọmọ ẹ̀ ń pariwo, àwọn ọmọ ẹ̀ sì kéré, wọ́n ń pariwo, wọ́n ṣà ń, ó sì ń sọ fún wọn pé ó yá, ẹ yá, ẹ padà, ẹ lọ ṣe nǹkan kan, ó yá, ká lọ jókòó ní, bóyá ká padà sínú yàrá ni. Ó ń bá wọn sọ, wọn ò gbọ́. Yorùbá ló ń fi bá wọn sọ o, kò wúlẹ̀ bá wọn sọ òyìnbó, àwọn ń fi òyìnbó dá padà, òun Yorùbá ló fi ń bá wọn sọ. Máa yẹn ò mọ̀ pé mò ń note gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, mo kàn ń sọ, ó ṣeéṣe káwọn náà máa wò wá báyìí. Wọ́n sọ, ó wá káwọn lára dé level kan ní, ah, ó ń dùn mí pé mi ì sí nílé, tó bá jẹ́ lè máa ti fi nínà ṣe ti yín léṣe, ṣùgbọ́n ká ní ibẹ̀ yẹn táwọn bá nà wọ́n, wàhálà ó ṣẹlẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ó fi hàn wípé Yorùbá àdáyàtọ̀ gédéǹgbé. Kò wá mọ síbẹ̀ nìkan, ẹ já wa lọ báyìí. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá tá à ní mẹ́nuba ọ̀rọ̀ àwọn ọlọ́badé bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan. Láìpẹ́ nígbà kan la rí tí wọ́n ń peṣẹ́ fún àwọn ọba aládé wa pé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Àwọn kan ní wọ́n ní ẹni sọ àgbàdo mọ́dì òun ló di aláwàdà díẹ̀. Kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣe, bó tiẹ̀ jẹ́ wípé òwe yẹn lágbára jù, ṣùgbọ́n ṣe rí ibi táwọn ọba wa wọ́n bára wọn dé nìyẹn. Ọba wà o, ọba tún wà. Àwọn ọba kọ̀ọ̀kan, mo sọ́rí láti sọ bẹ́ẹ̀, wọn ò ṣe kúríyá. Àwọn ọba, ohun tó dẹ̀ fà á ni pé route tí ọ̀pọ̀ ọba fi ń emerge ó ti yàtọ̀. Wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n bá fẹ́ fìyàn ṣọba, ẹni yẹn ò ní láti jẹ́, ó máa jẹ́ gbajúmọ̀ o, kò ń ṣe dandan kó jẹ́ socialite. Àwọn socialite ọ̀nà yẹn, àwọn land grabbers, àwọn tó ń ṣiṣẹ́ ọ̀ráìsà, àbí kí wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ fún wọn, àwọn ló ń di ọ kábíyèsí sí. So èyí pé àìdá kó jẹ́ ẹni tó ń lọ patí, ó ṣànáwó àṣà ṣáà kan, àwọn yẹn ló ń di ọba ń sìn. Wọ́n pọ̀ nílẹ̀ Ẹ̀gbá, wọ́n dọ̀ pọ̀ nílẹ̀ ní state, nípínlẹ̀ Ògùn State yìí. Ara wọn lẹ máa rí tó jẹ́ wípé àwọn fúnra wọn, wọn ò mọ ìdí táwọn fi jẹ ọba.
Wọn mọ̀ ìdí tán fi jẹ ọba. Báwo lẹ̀yin ṣe mọ̀ wọ́n mọ̀ ìdí tán fi jẹ ọba?
Ó láwọn ọba tó yẹ kó wà níbi tán ti ní ẹ dìde, ẹ jókòó. Ọba kan sọ fún mi ọba yẹn o kò jù mí lọ, ọmọ kékeré náà ni.
Pé
Àwọn onítò bá wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, òun ò ní dìde. Mo dẹ̀ mọ̀ pé ó mì ní torí pé ọba yẹn ti jẹ́ activist.
Ajàfẹ́tọ̀ọ́.
Àìmọye ìgbà tí Babangida fi sí ọgbà ẹ̀wọ̀n torí pé wọ́n ń jà fún un as a student ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà tó jẹ́ University of Ife. Àwọn yẹn mọ ohun tí wọ́n ń ṣe.
Tó bá ti gba ipò kan, ó mọ̀ pé ó gba ìpè. Ìpè ní ìpè ọba. Ó ti gba assignment, ó ti gba burden, a burden of office tí ò yẹ kẹ́nikẹ́ni wò ẹ́ lójú tó bá ṣe dáadáa. Àwọn ọba yẹn ò ṣe dáadáa. Abálájọ tí bàbá wa Ọbásanjọ́ wọ́n fi pèsè fún wọn, ẹ mọ̀ pé military ni wọ́n. Ẹ dìde,
ẹ jókòó.
Kíákíá ni ní military, the tradition is obey first and don't complain. So ohun tó fà ní so nígbà tí èèyàn jẹ́ ajagunbalẹ̀, land grabbers, kò jẹ́ wípé àmì ẹ rí feasible means of livelihood lákòókò tí ọba àtijọba yọ ní, torí process àtijọba gan wọ́n ti pò sàn.
Wọ́n ti pò sàn.
Àwọn tá à ń pè ní kingmakers, ẹ mọ̀ pé àwọn afọbajẹ, Àkókò ọdún tí wọ́n ní ṣe ló dàbí ìgbà tá a bá fẹ́ ṣe election.
Àfọbàjẹ́.
Wọn tó wà ní INEC, ó ti mọ̀ pé Ọdún 4 tó ti fi ń rùn pa ẹ, ọdún kan, ọdún election year ẹ, kò dẹ̀ lákọsílẹ̀.
Iṣu máa wọlé. Ọbẹ̀.
Ẹ kàn máa gbọ́ logistic, logistic. So àwọn tó ń ṣe afọbajẹ náà wá wò pé time tí wọ́n nìyí. Ẹlòmíì á gbowó lọ́wọ́ A, á tún gbà lọ́wọ́ B, á wá ti di highest bidder. So á wá yà yín lẹ́nu gan pé èmi rò pé Ifá ló máa ń mú ọba, mi ò rò pé Ifá ń mú ọba mọ́, àbí kó jẹ́ Ifá tó ti sùn.
Ṣé Ifá máa ń sùn ni?
Ifá tí ò ríran, torí pé wọ́n ń gbẹ́lẹ́bi fáláre gbáláre fún ẹbí owó. Ó possible kéèyàn má tàn mọ́ ìdílé ọlọ́ba, kó dẹ̀ má jẹ́ àsọ̀bà tí owó bá tó bá tó. So ara àwọn nǹkan tó ń fà náà ni when you buy, tó bá fi owó ra iyì àbó fi ra nǹkan, o kò ní dàbí. So ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Ó dà, àwọn ọba aládé kan tiẹ̀ wà tó jẹ́ pé nínú ìmúra wọn, àwọn ìyàtọ̀ bẹ̀rẹ̀ sí dé. Àmọ́ rámì ìta kan súùtì ọrùn, èmi àwé láwàní. Àwọn kan tiẹ̀, ọba kárọ́bà kan tó fẹ́ lè mọ sọ pé emir nìkan máa pò nílẹ̀ Yorùbá yìí náà ni. Irú àwọn yẹn, kí ni tẹ̀lé sọ pé?
Ara àwọn nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣe rí, kádé pẹ́ lórí o, mi ò yájú sọ́ba o, ṣùgbọ́n àkókò tó láti sọ òtítọ́ ọ̀rọ̀. Bí ó ní the way you dress, that's the way you be addressed. Ara dressing ni ìsọ̀rọ̀ ènìyàn. Gbàtọ́ bá sọ̀rọ̀ bí politician, what do you expect? Gbàtọ́ bá sọ̀rọ̀ bí ọ̀mùtí. Mo gbé Ọlọ́run ga fún àwọn ọba tá a ní láyé Ẹ̀gbá land, àwọn ọba gidi, àwọn ló wà lẹ́gbàá land. Ọba gidi ló wà níjẹ̀bú, bàbá wa Adétọ̀nà, àwọn ọba gidi here and there. Ṣùgbọ́n àwọn ọba kọ̀ọ̀kan, àti pé ṣe rí oyè, ohun tá a lè pè ní stool tó ń jókòó lé lórí yẹn, ìyẹn ọba bíi pé bàbá ní bàbá wa Aláké, stool Aláké yẹn, àbí bàbá wa Àwùjalẹ̀, anybody tó bá jókòó sí stool yẹn, ẹ̀mọ́ ńgbà tó bá pẹ́ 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 fún wa pé èèyàn lè jẹ́ ọba láíláíláí náà, Ọlọ́run nìkan lọ́ba láíláí.
Bẹ́ẹ̀ ni.
Ah, anybody tó bá jókòó sí stool yẹn, ó yẹ kí ọ̀wọ̀ wà fún. But ó ṣeni láàánú pé stool yẹn ò fi bẹ́ẹ̀ wá matter ní ayé òde báyìí ju bíi ta ló wà lórí àga yẹn.
Ta ló wà lórí?
Bó bá jẹ́ oníjàgídíjàgan tẹ́lẹ̀, bó ṣe máa máa ṣe náà nìyẹn. Bó bá jẹ́ land grabber ní ẹ̀hún tó máa lọ síbẹ̀, wá lórí ìtẹ́, wá máa grab, grab lọ́tún, grab lósì. And so that is the problem that we have. Kì í ṣe àwọn nǹkan kan ṣẹlẹ̀, máa máa wò ó pé ṣé bí èèyàn ṣe pẹ́ lórí oyè tó ní. Mo láwọn èèyàn, àwọn ọba tí mo mọ̀ tí ò tí pọ̀dún 2.
Báwọn bàbá wa Olówó of Òwu Kingdom, Màmá Tẹ̀mílọ́lá,
Tẹ̀mílọ́lá.
Ó ṣẹ̀ máa pọ́dún 2 lórí oyè ni, ṣùgbọ́n àwọn iṣẹ́ tí wọ́n ti àwọn wọ́n gbé iyì wá sínú ààfin, sínú ìlú Òwu. Wọ́n á wá dàbí pé àbópẹ́ tó ti wà ńbẹ̀ ni, torí pé àwọn náà tún múṣẹ́ ṣe, wọ́n wò pé stool ọba yẹn, àwọn á lò ó fi ran ará ìlú lọ́wọ́.
Ó dà, bá ṣe ń ẹyẹ ń padà lọ sí bá ṣe ń peṣẹ́ fáwọn ọba tí wọ́n ń darí àwọn ọba bó ṣe wù wọ́n, pàápàá àwọn olóṣèlú. Àwọn kan ní ṣebí torí owó tí wọ́n ń gbà lọ́wọ́ ń kò jẹ́ páwọn ló ń san owó wọn, ṣóun ló fà á àbó ńkọ́? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ta ni ká bú, ta ni ká yín?
Èmi ò rò pé òun gangan ló fà á, torí pé kò sígbà tí ọba ò gbowó lọ́wọ́ ìjọba. Láyé ìgbà bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Sir Adésọjí
Adérẹ̀mí,
àwọn náà gbowó lọ́wọ́ ìjọba. Ṣe rí
Ẹ ṣe báwọn ṣòṣèlú mọ́ tiwọn.
Ẹ̀bọ̀ ṣe rí olóṣèlú.
Àwọn ṣòṣèlú mọ́ tiwọn.
Ìyàtọ̀ wà.
Ok, ẹ yẹ.
Ṣẹ́yìn olóṣèlú tó lè wò wọ́n lójú? Ohun tí wọ́n ń ṣe yẹn kì í ṣòṣèlú, ìṣèjọba ni wọ́n ń ṣe. Fún àpẹẹrẹ, tọ́pọ̀ ènìyàn bá ti rí mi tí mò ń wà lórí rédíò àbí wọ́n rò pé ah, politics ni mò ń ṣe.
tẹlifíṣàn,
Mi ò ṣe politics. Ohun tí mò ń ṣe is governance, ìṣèjọba. Òfin gbà wọ́n láàyè láyé ìgbà tiwọn, wọ́n lè jẹ́ governor. So òfin fi wọ́n sí ipò, whether as a governor, as a ṣe mọ̀, òfin fún wọn ní ojúṣe, but lọ́wọ́lọ́wọ́ yìí kò sí ojúṣe. So wọ́n ṣe ń fún wọn lówó tẹ́lẹ̀ náà náà sì ṣe ń fún wọn lówó. Local government ló sanwó ọba.
Ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀ ni. So ohun tí state government máa ń ṣe ni pé tó bá jọba bíi márùn-ún mẹ́fà ló wà lẹ́gbàá, wọ́n ti yọ owó tiwọn yẹn, ìmọ̀ lè jẹ́ 5% of wọ́n á yọ báyìí, kò ní dọ́wọ́ local government yẹn rárá, first line charge ni. So ọba sì ń gbowó, ó dẹ̀ dáa kó máa gba owó.
Ṣáà wàá rò wípé ẹni bá gbóko fúnni lọ̀gá ẹni, nítorí pé ẹni tó fún yín lówó tó mà ti jẹ yín àti mu yín, ó lè yọ yín bí ẹni yọ jìgá tó bá wù ú, torí arírú ẹ̀ bẹ́ẹ̀ dẹ́ bẹ́ẹ̀, kódà arí lókè ọ̀yà lọ́hùn náà títí ọ̀rọ̀ àwọn emir ní ẹnu ọjọ́ mélòó kan díẹ̀ sẹ́yìn yìí. Kí lẹ lè sọ lórí
Ẹ má jẹ́ ń tàn yín. Ó depend lé irú ẹni tó bá wà ńbẹ̀. Ṣé bí bàbá wa Àwùjalẹ̀ ló wà ńbẹ̀? Bá Àwùjalẹ̀, wọ́n ti lò bí 60 something years lórí ìtẹ́ tí ò dé sí mi, bó tiẹ̀ jẹ́ wípé àwọn náà fẹ́ ní ìrírí díẹ̀ nígbà tí Ọ̀nàbànjọ wà ńbẹ̀. Àwọn èèyàn ọba ní òkè, kò sẹ́ni tó yájú sí Ọọ̀ni of Ifẹ̀ àbí bàbá wa Aláàfin of Ọ̀yọ́. Ṣẹ́rí ẹni tó wà ńbẹ̀ tó bá jẹ́ ọba tó ń ṣòtítọ́, wọ́n ní òdodo àbí òtítọ́ òun ló ń gbé orílẹ̀-èdè ga, òun ló ń gbé ìlú ga. Ohun tí Bíbélì ń try àti sọ ńbẹ̀ ni pé integrity òun ló gbé orílẹ̀-èdè ró àbí ìlú. Ó bá ti rí ọba tó ń gbàbẹ̀ tẹ́lẹ̀ àbí tó ń pe funfun ní dúdú, ìlú yẹn ò lè tòrò, á dẹ̀ back, á ní backlash. A ti rí ọba tó yẹ pé ah, ẹ má fi ṣeré o. Ṣùgbọ́n ohun tá à ń rí ni pé àwọn ọba kan gan ń yẹ̀yẹ́ ara wọn. Màá forúkọ bo ọba kan láṣìírí tó dẹ̀ sì níṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ti tó bí 16, 17 years láyé ìgbà àwọn OGD. Ọba yẹn, wọ́n tún move, OGD ti move wọ APM party. Ìyẹn náà ń ṣe lọ́wọ́ ní Moshood Abiola Stadium. Ọba yẹn tún wọ, ó wọ agbádá tó ya APM sí, ó wọ̀ wá sí stadium bẹ́ẹ̀, ó wá lọ sí àwọn wò látòkè, tó náwó, tó náwó, tó náà ṣe bí big boy láti rọ́bà tí tó so owó pọ̀. Ṣe rí ìròyìn pàápàá, Ohun táyé ò ṣe rí, ìwọ fẹ́ ṣe. Is that not absurd?
Ṣé mo pọ́n wò pé káwọn gbé nǹkan ọ̀tun jáde?
Oh, ó mà ṣe o. Kò tọ́ sí ọba. Ok, tí ọ̀rọ̀ EFCC tán bá gba onítọ̀hún mú báyìí sí, ọba ń lọ ẹ̀wọ̀n nìyẹn o, yóò bá jẹ́ pé wọ́n rìn sí ọ̀rọ̀ yìí. Ohun tó ń ṣe in an era of social media, torí bá tẹ fọ́nrán báyìí, ó máa jáde, kò ṣeé parẹ́ mọ́. So ọba ó ní duty láti show decorum. Ọba ò kàn lè ṣe bó ṣe wù ú. Ọ̀nà wo lójú agbo náà wọ party, kí lọba ń wá ní political rally? Ọba tí ò mọ right ẹ á mọ̀ pé ṣe rí àwọn olóṣèlú yẹn náà, wọ́n burú. Àwọn ìjọba, wọ́n á fẹ́ kí ọwọ́ wọn sí ṣọ́lọ́.
Sọlọ.
So wọ́n á ṣáà fẹ́ kán identify pẹ̀lú wọn. Tí wọ́n ọba tó bá gbọ́n fọgbọ́n ṣe, ọba jẹ́ ọba gidi, òkè mọ́sàn kan náà ti ní ìdí ẹ̀, àwọn ló máa wá bẹ́ẹ̀ níbi tó wà. Wọn bá ti ń ṣe ṣòó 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 káàkiri, wọn náà ló fẹ́ lọ Aso Rock. Mo rántí Ọọ̀ni of Ifẹ̀ àná láyé ìgbà Abacha. Then ọba máa ń dúró ti àwọn èèyàn yìí. Bá ti rí ọba tó yẹ pé kò lè champion case àwọn aráàlú, ní ó ṣọba gidi.
Ṣọba gidi.
Bàtà àwọn yẹn lọ rí Abacha, wọ́n kúrò lọ́dọ̀ Abacha tán, àwọn journalist gbé microphone sí wọn lẹ́nu, ló wá di mẹ́mẹ́mẹ́mẹ́. Kí lẹ sọ ní kí làbájáde ní tẹ lọ yìí? Bàtà ọba bá lọ sí Aso Rock tán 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 tán, gbé Ghana Must Go kúrò ńbẹ̀, ìyẹn ń ṣeun tó dáa. Bá wá dún mẹ́mẹ́mẹ́mẹ́ wẹ́, wọ́n sọ̀rọ̀ o, ah, ọ̀rọ̀ pọ̀ o, wọ́n sọ̀rọ̀, kí ni wọ́n sọ?
Wọ́n sọ.
Mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ ni. And at the end of the day, ohun táwọn ò mọ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Abíọ́lá yẹn náà ni ó pé àwọn kan wà táwọn èèyàn, kí ló wà tá a mọ̀? So ẹ ti rí pé ó lu ọba yẹn ti gbàgbọ́dé, kọ́lọ́run foríjì wọn. So ọba need láti show decorum, ó gbọ́dọ̀ show ẹ̀ nínú ìwà, nínú ìṣe. Ó dẹ̀ kì í ṣe mo sọ lẹ́ẹ̀kan pé ìgbà míì ẹni tí ò tí ì lò 2 years, ó dẹ̀ jókòó dáadáa, ó bu iyì kún stool yẹn. Ẹlòmíì ó ti wà bẹ̀ for 20 years. Then this idea kọ́ba máa jẹ́ fashionista kì í ṣe kò bá kíní wa mu. Kò bá.
Èmi kọ́ lóye bó fẹ́ wọṣọ tó dáa ni ó rò pé kò ń ṣe style oríṣiríṣi.
Ẹ má jẹ́ ntàn yín, ọba Yorùbá òun wọṣọ eégún. Ó lè rọ́bà Yorùbá gidi kó ní kó wá dress kó dàbí eégún.
Ọ̀rọ̀ rí o.
Àwọn ọba wa ti ní ó ní bọ́n ṣe máa ń wà resplendent in their royal apparel. Ẹgbẹ́ kó tó aṣọ jọ just because you want to be different. Then máa ṣe big boy, big boy. Ẹ kó kóyàwó lọ rẹ àníkọ́ ọba lè fẹ́ yàwó púpọ̀, ṣùgbọ́n kí wọ́n máa fi ìyàwó dára.
Àwọn àṣọmú náà ńkọ́?
Ẹ́?
Àwọn àṣọmú.
Ṣé a gbọ́dọ̀ mọ tá a ṣe ṣá.
Tó ó dà ẹ, ọ̀nà wo lẹ wá rò pé àwọn tó jẹ́ ọba aládé yìí náà fi lè jára wọn gbà kúò lákòlò àwọn olóṣèlú tí wọ́n ń darí wọn, náà darí àwọn kan nú wọn bí ẹni darí òròǹbó?
Ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe ni pé ṣẹ̀ríkì ọba, ìmọ̀ràn tí màá gba àwọn ọba, kó má dùn láti ní any constitutional role in governance. Kò bẹ́ẹ̀ ṣe sọ atọ́kùn àti ní he who pays the piper, tó fi ẹ́ sípò ó lágbára láti yọ ẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti constitution wa ó ṣe bíi pé bí ìgbà tó ń reduce wọn, torí local government ni o, kò sí ọba tí wọ́n yàn tí ó ń ṣe instrument local government ni, also endorsed by the state. Federal ò gbé anybody sórí ìtẹ́. Ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kano lọ́wọ́lọ́wọ́ báyìí, emir méjì ló wà ńbẹ̀, ṣùgbọ́n it's just a matter of time. Kò sí bí wọ́n ṣe dúró tì lẹ́yìn tán kó sójà tì lẹ́yìn, òfin tó ń yan ọba, ọwọ́ local government ló wà.
Tinubu ò lè sign ní kíní pé ẹ sọ ní báyìí ìjọba ní Kano. So ńgbà tí wọ́n bá lọ court, wọ́n lè buy time. Láàárín oṣù kan ọ̀sọ̀, ẹ rí i pé ibi tó sì máa wó sí.
Táwa lójúlówó ọba gan bẹ̀?
Ah, ṣe rí onígàmbàrí pa Fúlàní, ṣẹjọ́ ń bẹ̀. Ìbọmọ ìyá kan náà ní gbogbo wọn, case ara wọn ni ìyẹn, jẹ́ kán fèsì ara wọn, ṣe mọ̀. Ṣùgbọ́n ṣe rí ìdìtẹ̀ ló fà á tí gbogbo abáníṣọba kan àyàn míì àti lọ reinstate ti tẹ́lẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Àtúbáyéró ti wà ń bẹ̀ rí tó ń remove. So many, so many of them kọ́ tó remove Sanusi Lamido is not the first tó máa kọ́kọ́ yọ.
Kì í ṣòun làkọ́kọ́.
Even Sultan ti Sokoto.
Sokoto.
Time kan ní lórúkọ àwọn Masido, àwọn sẹ́mọ̀, àwọn olóṣèlú yẹn ń lò wọ́n, wọ́n á ṣáà fẹ́ ṣe nǹkan táwọn tẹ bá ti ti olóṣèlú bọ̀ nǹkan kò lè rọgbọ. Tó bẹ́ẹ̀ tẹ̀ gbé Sanusi Lamido padà síbẹ̀, torí in a matter of time, instrument office tó ń lọ gbé gba House of Assembly, wọ́n ti ratify ẹ̀. So wọ́n tó bá sọ náà ni. Ṣùgbọ́n ká má gbàgbé pé kò tán síbẹ̀, ó lè dọjọ́ ọ̀la yà pé kí lorúkọ party wọn yẹn, UNPP àbí? UNPP àti APC, ìjà wọn ni. Tí party míì bá tún débẹ̀ lọ́la, ó lè ní kẹ́ni ti bí kó kangara. So ọba náà gbọ́dọ̀ mind the business ẹ̀, ṣùgbọ́n kí ọba kó dá sí ọ̀rọ̀ ìlú. Àwọn rédíò kan ni mo pè wọ́n lónìí, wọ́n sọ̀rọ̀ lọ́balọ́ba iná. Mo ní wọ́n ń bú OGD pé nígbà ayé OGD, torí pé bàbá wa Alákẹ́ of Ẹ̀gbáland, pé wọ́n kàn sọ sínú pépà pé ọ̀nà wa ti bàjẹ́ tán ní Abẹ́òkúta, ó yẹ kí gómìnà wá nǹkan ṣe sí i. Ó kù díẹ̀ fẹ́ di post wọn nìyẹn. Ṣùgbọ́n èmi wá ń bèrè lónìí, ṣé gbogbo àwọn ọba wa, ṣé ẹ̀rù ti wá ń bà wọ́n báyìí? Torí kòtò ńlá tó wà ní Mo Junction yẹn, ṣé àti ẹ̀rí ọba kankan tó yẹ kó sọ fún gómìnà wa yìí? Torí ṣe ni ìlú yìí wà bí ẹni pé kò tẹ̀ sí gómìnà.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ wo bí Mo Junction yẹn látọdún 4 tó ti wà, tó dẹ̀ ń pààyàn lójoojúmọ́. Ṣé ibi tó yẹ ká ti bá àwọn ọba náà nìyẹn? Ṣùgbọ́n kọ́ má ti òṣèlú bọ̀. Gómìnà tó bá ṣe kán ló ṣe, èyí tí ò bá dẹ̀ ṣe, wọ́n ní, "Mr. Governor, please sit up." Tí ò bá ti tòṣèlú bọ̀, mi ò rí gómìnà náà tó fẹ́ wo ọba lójú. Ohun tó máa ń jẹ́ kán wo ọba lójú òun ni pé wọ́n á wò pé àwọn kan ló sponsor ẹ̀. So àwọn ọba wa gbọ́dọ̀ stay neutral.
Tán bá fẹ́ stay neutral, tán fẹ́ dá sí i, ṣèbí tán bá dá sí i, wọ́n á ní wọ́n stay neutral, but tán bá dá sí i, wọ́n ní sọ bẹ́ẹ̀. Kí wá ní ó wá máa fi jàǹfààní ara
Stay neutral mean pé tó bá jẹ́ A ló wọlé dáadáa, tó bá jẹ́ B wọlé dáadáa. Bó tiẹ̀ jẹ́ wípé gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, bóyá o lè fẹ́ fì sí, ó gbọ́dọ̀ fi hàn.
Because gbogbo wọn ni subject yẹ. Bó jẹ́ PDP ló wọlé, subject yẹn ni. Bó jẹ́ APC ló wọlé, subject yẹn ni. So ọgbọ́n ọba gbọ́dọ̀ mọ ohun tó ń ṣe, ó dẹ̀ mọ ipò tó ń gbà.
Tọ́ ọ̀rọ̀ màrè o, tèmi tí ń tòótọ́, ìyàwó ló kọ sẹ́yìn. Mo mọ̀ pé ẹ̀yin náà ó ti máa rò ó, ọ̀pọ̀ ó sì ti máa lọ sí comment section. Ẹ túbọ̀ máa lọ síbẹ̀ ká mèrò yín lórí eléyìí. Àṣà Yorùbá ṣe rí pé ó ti ń di nǹkan míì bọ̀, nítorí pé àwọn tó yẹ kó gbé lárugẹ gan, ọ̀pọ̀ wa là gbé lárugẹ tó. Àtúnṣe ó yẹ kó wáyé. Èyí ló ń bí gbogbo irú eléyìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá à ń ṣe nírú àsìkò yìí. Tèmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe. Ẹ wá mọ̀ nǹkan, ẹ bá wa fáwọn èèyàn lámọ̀ràn, kẹ́ ẹ dárúkọ yín, ká dẹ̀ máa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ ṣeun. Well, orúkọ mi ni Ayọ̀ Arówójẹlú. Náà wá láti ìdílé ọba. So ibi tá a bá dẹ̀ fi
Kábíyèsí o.
Ibi tá a bá fi ṣe orí, A kì í fi tẹ̀lẹ̀.
A kì í fi tẹ̀lẹ̀.
Yorùbá ní gbogbo wa, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọmọlúwàbí, ká máa bọ̀wọ̀ fún àwọn adé orí wa. Ṣùgbọ́n àkókò náà láti pe àkíyèsí pé kí àwọn ọba wa kan dúró ní inú ipò ọlá tí Ọlọ́run fi wọ́n sí, kán má yẹ̀yẹ́ ọba yẹn. Ọba yẹ̀yẹ́ ọba tó yẹ̀yẹ́ ipò tó wà, nobody will take you serious. Kán má dẹ̀ máa gbà wọ́n níyànjú ní àwọn ọba wa. Ṣe rí ọ̀rọ̀ ìṣèlú, ọ̀rọ̀ ìṣèjọba, soldier go, soldier come, barrack remain. Ọba tí ò bá sí, Ọlọ́run má jẹ́ ká rí pé kò ṣe dédé. Wọ́n bá ti yàn ẹ́ lọ́ba títí tí ọba máa fi wàjà Ọ̀rọ̀ yànyàn kan president, ókè, ó má ṣe oṣooṣù, ó lo 8 years, ó lo 4 years, ó lo alọ̀ ní ṣá, torí bọ̀yì náà, bọ̀yì gbọ́dọ̀ lọlé náà ni.
wàjà ni.
So ṣùgbọ́n ọba tá a bá ti yàn, ọba náà ó ṣe ohun tára ló fẹ́, ó dúró ti àwọn ènìyàn rẹ̀. Má jẹ́ ká rí orú ohun tí àwọn èèyàn máa fi dìde sí ọba. Ìwọ tó jẹ́ ọba, ọba lórí ohun gbogbo náà ni wọ́n dẹ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ṣeun.
Tọ́ ẹ ṣeun o. Tọ́ tèmi tí ń tòótọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ máa lọ sí Bembeyeke Comedy ní YouTube. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ rí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà Yorùbá. Lóòótọ́ máa ń pani lẹ́rìn-ín, ṣùgbọ́n ó tó kọ́ni lẹ́kọ̀ọ́, fúnni lọ́gbọ́n. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. Kò mọ síbẹ̀ nìkan, ẹ má gbàgbé àwọn tó ń bá wa dòwò pọ̀ ní ìkànnì Bembeyeke. Ẹ bẹ̀rẹ̀ látòrí Al-Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ talé, ATJ Textiles tí wọ́n ń ṣe aṣọ àdìrẹ ojúlówó, DFash Express Logistics, ẹ̀yin tí ẹ̀ ń kó ọjà ránṣẹ́ láàrin inú Nàìjíríà ń bí àti lọ sókè òkun, iṣẹ́ tiwọn ni. Bákan náà, Alani Nightingale, olórin ọmọ Yorùbá ni tó fi òkè òkun ṣe bùgbé. Àwọn orin Alani Nightingale yẹn, lọ sí orí Instagram ẹ̀, ẹ follow ẹ̀ ńbẹ̀, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ máa wò ó àwọn orin aládùn tó ní àwọn ìpèdè Yorùbá náà nínú. Ó wà ní YouTube pẹ̀lú Alani Nightingale ni. Tèmi tí ń tòótọ́, ìpolongo ọjà yín ó ṣe pàtàkì lórí Bembeyeke TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lóní Bembeyeke, ẹ tún máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.
Welcome to the epitome of luxury living, nested in the heart of Shimawa, Mowe, Ogun State. Prepare to embark on a journey where serenity meets sophistication, where every corner tells a story of elegance and tranquility. Eastlight Phase 1 is located 10-minute drive from Lagos Ibadan Expressway, right behind the RCCG camp, Shimawa.
Yeah, you are welcome, ma. Yeah, can you tell me
Wow. It was through the glory of God. I appreciate Almighty God. It's a real opportunity. I'm so fortunate. I got to know about this place through a friend of mine who happened to be a realtor.
Okay, thank you, thank you. That's noted. Then, can you tell me how does this property align with your preference?
Oh, wow. It's such a comfortable and a nice place for me. Is I appreciate its accessibility to many amenities that is very close. It's a wonderful place that I so much appreciate.
Okay, that's good. Can you let me know what are the documents you got after purchase the properties?
I really appreciate, like I said, immediately I purchased this place, I was given the receipt for the sales of a 500 meter scale meter. Also, I also got a deed of assignment. I was given deed of assignment with no effect. Also, I was also given a survey plan and at the same time a contract of sales from them with immediate effect. So I so much thank you, God, for this rare opportunity.
Thank you. Really appreciate you. Thank you.
Welcome.
Have a nice day.
Thank you very much.
Hello everybody, I welcome you to the allocation activities of today at Isnag Phase 1, and I'm using this medium from to congratulate every property investors. Let me call them smart investors for their kind and wise decision they make, because it's never been easy getting a property at this kind of location at Shimawa Mowe, because it comes with a high price, and as we all know, development is ongoing. We have some other kind of properties as Isnag Homes and Properties. We have some of our estates, some are already developing, while some are even sold out. So we have some properties at Ajebo. We have some at Ajebo. We have a Mango Phase 1 at Ajebo, and also we have a Dream Home Phase 2, which is still available at the moment. We have that one also at Idowo. See about how the allocation properties have been, and it's never been easy, and we congratulate every one of us. So I'm using this medium to kind of invite everyone that it is only now that you can get the property you want. Any moment, any further delay in the decision will also lead to an increment. So whenever you want to consult, consult the professionals involved. Make use of at Isnag Homes and Property. So like I said earlier on, we have some that are already sold out and we have some that are still currently on for selling. So if you are interested, kindly check us at our available Gmail down and also the number that will be displayed from
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.